This is so sad, guys. Yes, this is so sad. Justice for Mohbad. Guys, make we listen to Arifa as he give update on what happened live at the coroner inquest today. Now, wow, justice must prevail. Yes, no justice, no peace. My people, make we listen to Arifa on all what transpired at the coroner inquest today. This na Bazz TV. Hit on the follow button. Subscribe to my YouTube channel and remember to put up the post notification bell. Let's watch the video together, guys.
And so on and so forth. And the court, however, granted him the permission or leave for him to ask the questions. So the defense agreed and said he's going to challenge it, and he has challenged that decision of the court. And the High Court has granted a stay of proceedings till further notice. So until that order is vacated, this court will be acting in violation of the order of the Superior Court. So the court has done the right thing to stay proceeding and watch what is going to happen with the appeal filed against.
Thank you for that clarification and that enlightenment. But with the look of things, what do you want to put in the mind of the public concerning the verdict being passed down from the higher court to the coroner inquest to be put a hold to, most especially when one of the vital witnesses is about to be cross-examined?
Yeah. Yes. Yeah, it's unfortunate because you see, this kind of thing is not very safe bringing our clients out, but because we don't want to create the wrong impression in the mind of the people and to show that my client, CY, Cynthia, the MOHBAD's wife, has nothing to hide. That's why we say, okay, let her come out today, and she's here now for money. Nothing is going to happen again today. Has been wasted, and it's a lot of trouble. And again, I can tell you, it's a lot. You can see the way they are shouting. That's one of the things we don't want that to be coming out. And let me tell you, this kind of thing is passing a wrong information or wrong signal to the society, to the public. They will not know. They will think, oh, it's the lawyers that are delaying. Oh, it's the judges that are delaying. It is the state that is delaying. But it's not so. We have to follow the rule of law. There's nothing anybody can do. If you look at the magistrate, she wants to go on. She wants to go on. She didn't get enough. But the law has hands, his hands. The hands are tied. There's nothing she can do.
The last question I would love to put to you before I'm going to let go of it today is that with the look of things, and according to your explanation that your client has nothing to hide, that is why she's been here today.
Yeah. At all. Yeah. Yeah.
My last question is this: will the people out there believe that it's not because she's about to be cross-examined that is why the court is, because we have different kind of speculation all around. Some people saying there are people covering your client, trying to shade her, not to bring her out, not to let her be cross-examined, or many questions being put to her in order to put her in a tight corner.
Yeah.
Do you think that is the right way, or that is the major reason why the court has been putting an hold to? Because to me, it looks somehow similar.
Well, you see, let me tell you, it is highly preposterous to commonsensical reasoning for anybody to think that because she's about to give evidence, because what happened happened in the public glare, in the face of everybody, the presence of everybody. I was not aware of any order until the learned speak, my respected learned speak said it and informed the court. And the judge, like a responsible judge, an experienced one at that, said, let me not take it for granted and continue with the proceedings. She also identified the fact that important witnesses in court, or was in court. She wanted to go on, but she can't go on because of the law. Now, what power has my client, WUMMI has to say, oh, the court should not go on and so on and so forth? And again, let me tell you, I have the power. I can use the instrumentality of the law to stop her from coming. I can also go to court, go and take another that she has already given evidence, that calling her to come and give evidence again is oppression and it's abnormal. But we don't want to do that. We can do that. If we go to High Court, we get the order. If they don't give up, we go to Court of Appeal. If they don't give up, we go to Supreme Court. That can last 10 years, and he will not give it. He will not give evidence. So this is to tell you that we are willing. We have nothing to hide. We have no skeleton in our cupboard. We want to also help in the process. We are lawyers and we must keep to the tenets of the rule of law because we believe in rule of law.
Just try to differentiate your clients and others in the sense of The common word being used against all of them, all the people around MOHBAD, the last 72 to 48 to 72 hours, are all called suspects.
Yes.
And coroner inquest is not going to treat anyone as a suspect.
At all.
They are all being treated as a witness.
Innocent. Yeah, the witness.
I want you to put it out, or I should put it to you. You know, I want to use your term now.
No problem. You can do that. You are free. You are free.
I love to put it to you that your client is one of those around MOHBAD the last 72 hours, and she should also be regarded as a suspect.
Exactly. Yes, everybody is a suspect, anybody around it, because there is doctrine of last seen. You understand? Under criminal law, there's what we call the doctrine of last seen. If somebody has died, and they want to inquire of what caused the death of the person, those people around him last, at the time he died, they are possible suspects. This is exactly what has happened. There is no difference. Yes, she can be a suspect. There is no big deal about that. We have other friends, the other celebrities who were around him, and they have not, the court has not spared anybody. Neither have they differentiated amongst all of them. She is there, and she has come to give evidence. She is also coming again to shed more light on the gray areas that some of the people perceive to, not to be very clear. So, and we are going to help in that.
All right, lastly, sir, so that you can go.
No problem.
Lastly, sir, is this going to be the last inquest, or what is your view?
No, this is going to be the last inquest. There can't be two inquests. You understand? What you can have
What I'm trying to say, I'm not talking about having another form of inquest. Is this going to be the last proceeding in this case, or there is a continuation?
it's a continuation, but now it's kept in abeyance because of the order of court, it has been suspended until the order granting stay has been discharged. It's like putting a seal on something or a blockage that, oh, you cannot pass, but certain conditionalities are met.
Gbogbo àwọn tó sọ pé Yomi parọ́, ṣe ti rí báyìí sìn, ṣé kò jọra wọn báyìí?
So when the conditionalities are met, they will come back here.
Bẹ́ẹ̀ láti.
Those who have appealed will come here.
I'm continuing.
We will start again afresh and will continue with the inquest.
No problem. Thank you so very much. Once again, my name is Arifa Jogun.
I'm Kabir Akinwolu for CY.
All right. Thank you, sir. Once again, I'm here with my daddy.
My respected senior advocate. My boss.
Okay, I can see the boss, and I don't want to use any English.
Yes, I'm the protege.
I want you to use.
I'm the protege. It's my chaperone.
All right, sir. Good afternoon, sir.
Good afternoon, good afternoon.
Yes, sir. I am going to introduce you myself. This is the Barrister Shitu, the SAN, lawyer to Mohbad's family. I am Arifanla Jogun Omodogba. Sir, concerning today's proceeding, talking about the pathologies and the evidences and the testimonies being given after the cross-examining, what is your take, sir? So far, so good.
Well, from the proceedings today, it is clear to everyone, including the blind, that the pathologist gave a report that is inconclusive. There were certain steps that ought to be taken by virtue of the toxicology report, which he admitted were not taken. He also admitted that there were problems with the lungs, problems with the heart, problems with the kidney, and problems with the screen, and that any of those problems could have caused death.
Ṣé gbọ́?
So if there are problems with those vital organs of the body, from moderate to severe autolysis, for what he said, by his own conclusion, then you cannot say you cannot ascertain the cause of death. He also admitted that there was injury, and that injury, if not treated on time, could lead to infection. Eh? So the question to ask is, is it not possible for injury to cause death? Is it not possible for injury, if it leads to infection, to cause death? So all of us are, we are knowledgeable. We all know that even if you hit your leg on a stone, that can result to your death. He discovered several things that were wrong in the report. He found out the lungs was faulty, the heart, the kidney, the pancreas, the screen.
Kidney, pancreas,
All of this suffered from, in his own word, moderate to severe autolysis.
Nigeria is going nowhere.
So when something is severe, can't it cause death?
Vital.
He said yes.
So you cannot come before the court and then tell the court that the cause of death cannot be ascertained. He also said The injection, the nurse gave an injection, and the substance were analyzed. And you know that that substance can cause death too. Some of the from the diagnosis of the substances. So from all indications, there were enough materials before him who should have pointed to the direction of what caused death. But he chose to ignore those materials and came to a conclusion. I even said the toxicology report which he relied on was not made by him. And that I also asked him whether the toxicology report was certified. It wasn't certified. But there was no report before the court. If you want to look for the cause of death of MOHBAD, you should look beyond this report. Because he said he didn't visit the scene of the He didn't visit the hospital.
crime.
He didn't even ascertain the manner of death. All he was concerned with the cause of death, which he believed was not ascertained. And through the cross-examination, we were in court, he was highly discredited. The report was highly what?
Discredited.
So let's wait for further proceedings. We could not continue today because there is a court order from the High Court staying proceedings obtained by another party. And when an order is obtained, whether rightly or wrongly, you must obey it. The High Court has given an order. The coroner has no choice than to stay proceedings. So what I will appeal to people is that this magistrate, the coroner, in my view, is interested in doing justice. And I think we should give the court the benefit of doubt.
Thank you very much, sir. That is the way it sounds, and that is how it has been so far. So good.
Before we leave.
Any?
We want you to before we leave.
All right, sir. Okay, sir.
So
The name on social media is Arifa Joe. Yes. The name on social media is Arifa Joe.
Mama D.
So far, so good. This is how it has been.
Mama D.
And what we got,
Kí ló ṣe now?
What we got so to CY lawyer and Sanshitu. And as it is presently, there is no continuation on coroner inquest presently. Thank you, sir. How is everything, man? Yeah, Baba. I can't leave now. I can't leave immediately. But I would love to leave any moment from now because I have an information that Arifa must be picked here today. But God is in control, man. But God is in control. When I have people like this, I should be fearless. I should be fearless. When I have people like this, Baba, báàgì ẹ̀ torí ẹ̀ ló ṣe kókó yìí. Bàbá àgbà. Well, so far so good. People are being very angry concerning the final report that came from the court today, that the court proceeding should be put a hold to. Yoruba will say city boys dem dey bínú. So things are not going, the atmosphere is not that friendly for WUMMI and every other followers of her at the inquest today. I personally, Arifa Jogun Modagba, I pray nothing happens to her. And I think she has left already, so I believe she's 100% safe. So therefore, everything is in place, and every other thing went the right direction. Well, it's not an easy one. There's more to today's proceeding. Why I, Arifa Jogun, Must go till I get to a stationary position, but for a better security reason, I'm not going to go off. I'll remain with you people till I get to a stable and a better environment. Yeah. The bitter information today that was passed out is that the coroner inquest has to be put a hold to. Till when? Arifa don't know. I can't announce what I don't know till further notice. And according to Barrister Shitu, the SAN, he said another party connected to this case obtained an order from the higher court to put a hold to the coroner inquest. But the only confusion I'm having is, why not after today's proceeding? If anybody can answer that question, let the question stick to you. Answer it within your mind. Why can't the court be put to a hold after today's proceeding? Well, I'm not going to say more. Before Arifa, MOHBAD said, if you bring your wife to my house, can I call her my housewife? Mona no leave me o, Mona no leave me o. Ẹ má fi mí lẹ̀ o. Mona no leave me o. Mona no leave me o. Well, God is in control. We are good to go. Okay,
Alaikum salam wa rahmatullah.
We are good to go. I'm going to minimize, and people are going to give their minds on this today's thinking. I'm going to talk to one or two people.
Beautiful. Beautiful. Beautiful.
Ṣé kò yẹ kí
Hello.
o bẹ Ashraf lánàá kí bàbá Abdulrahman lọ kí Zakia abẹ́ mi sẹ̀?
Hello.
Hello?
Hello.
Ẹ wọlé ṣe ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ wò ó, ó ti dójú ẹ̀, ó ti débi tó lóògùn mẹ́ta, ó ti di òfin Mósè. Bàbá máa bọ́ wáyé, ọ máa gbé sí wọ̀ báyìí ni ìní purọ́ fún yín.
Ẹ́
Bàbá máa bọ́ funfun yẹn lẹ̀, ó máa gbé dúdú wọ̀ ni o, ìní purọ́ fún yín.
ẹ́ ó try.
Tọ́ba lè ṣe bẹ́ẹ̀, ẹ bá rántí pé mi ì fẹ́ kẹ́ mọ̀ ẹ́ ọ̀rọ̀ bá rántí ọmọ tẹ̀lé mo sọ fún yín pé kìíní ní tó involve rárá tí mo bì lọ́yìn ṣẹlẹ̀ ìgbéyà yẹ ní tó involve kìíní yìí pọ̀ ṣẹ̀gẹ́ tàwọn tó involve pọ̀, ó pọ̀ òun ló dórí ọbẹ̀ Èkó ọdún mi ní fi ní sọ jù bẹ́ẹ̀ lọ, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ yà.
Ẹ́ kí n daddy sọ, daddy tẹ̀lé.
Well.
When it comes to the turn of C1 to be cross-examined was when the application is now being granted. What do you think, sir?
My brother, God bless you. This is totally rubbish.
Rubbish.
The case is totally rubbish. We just waste our time to come to court room today.
Rubbish.
And we all know that we just last court, we know how everything goes. And it goes well. Today, because CY is around, Cynthia is around now. We are not doing, we are making different, different unnecessary question. Be asking people. And the judge, what can I call? When can I call the woman? You go inside, I come outside, like you have until further notice. No even date. Maybe December, maybe November. You say until further notice. Is it make right? Is it make sense?
Sense no make.
When Cynthia is coming out, he's doing like celebrity.
Celebrity.
Police almost 25 police, almost 10 swag bodyguard.
They bring bouncer.
Cynthia carry two motor to court.
Two bouncer. They bring Range Rover.
For
The benefit of those that would love to hear from you in Yoruba language. Kí ni nǹkan tẹ́ lérò bó ṣe rí lára yín, bó ṣe rí lára mi, bó ṣe rí káàkiri gbogbo àgbáyé? Kí ni nǹkan tẹ́ lérò wípé ó fà á lénìí tó fi jẹ́ pé wọn ò ní sùúrù kán tiẹ̀ parí gbogbo títèní kán tó sọ pé tó bá dijọ́ mi ọjọ́ re, tó fi jẹ́ pé nígbà tí àkàrà fẹ́ dé orí akáyín ó wá di egungun?
Nǹkan tó fà ẹ́, gbogbo wa la mọ̀ nǹkan tó fà ẹ́. Wọ́n ti máa gbé tí sísè àwọn bọ́ síbẹ̀. Ọ̀rọ̀ tó package fún òun kọ́ lọ́rọ̀ tó wà lẹ́nu sí. Ìfẹ́ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó wà lẹ́nu sí, ọ̀rọ̀ yẹn kọ́ ló ọ̀rọ̀ tó package fún àwọn tó kọ script fún, ọ̀rọ̀ yẹn kò lè defend ọ̀rọ̀ tó ń bẹ̀rẹ̀ ló ṣe wọlé yẹn ló fi sọ pé kó sọ nígbà míì.
Ẹ máa bọ̀ máa mi.
Nǹkan tí mi suspect yẹn, because tẹ bá wo last case that was September 11 níbí, tẹ bá wà níbí, wọ́n wọlé, Darosha was spend almost 3 hours nínú káńtà yẹn without sitting. Tó lè bẹ̀rẹ̀ jí mẹ́ni mẹ́gbẹ̀ẹ́ sọ̀rọ̀ wẹ̀ pẹ̀sìtẹ́lù ṣe máa bọ́ tá mẹ́ẹ̀ kò lè bẹ́ẹ̀ ní bọ́ọ̀lù Sọ̀rọ̀ ó jáde straight ní kó wọ́n tẹ́ pé tí Wùmí ò wà ní last time yẹn, àwa dẹ̀ mọ̀, àwa Ìkòròdú làwa, àwa mọ̀ Wùmí wọ́n ní Ìkòròdú, wọ́n lẹ́pọ̀ sọ wípé èrò ti pọ̀ jù ní court lọ́sẹ̀ ní kó tó síbi tó wà kó sùn síbẹ̀. Ẹni tó wá wá tó yẹ kó sọ̀rọ̀, wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn, ó ti ń bẹ́yìn yọ, ó ti ń bẹ́yìn gbogbo pákéjì tó fi bẹ̀rẹ̀ kò ṣẹlẹ̀ mọ́. So bẹ́ẹ̀ kò mọ̀kàn tó fẹ́ sọ kò lè defend ẹ̀. So àwọn tó lágbára lókè wọ́n ti pè wọ́n, ẹ má fọ́n dé tó but foreign notice kẹ́kẹ́ sọ. So before then wọ́n ti package another script ní báyìí ni kò sọ pé lọ sákùlé sọ pé kò wá ṣubú. So wọ́n ti write another one ṣẹlẹ̀ ní ẹ̀. So it's very clear, this is very clear, it's very clear.
To me today, like the way I'm seeing it, the way I'm seeing the situation of things today, it's not favor the WUMMI group, it's favor Aloba, which is justice for MOHBAD. When they ask a lot of questions from the petitioner, he was telling unnecessary things. The first question they asked him is different from the answer that he answered today. To me, today is like they notice and they know that what is really happening today is the real answer to the question they asked. So they are biased. That is why they call order that they should suspend the court for today. That's what I'm saying today. Thank you.
What I can say about this matter of MOHBAD, because I was in Ikorodu on that very Sunday, the last day the guy played in Ikorodu town hall.
Wow.
Hello, ma, please.
Wow.
I was in Ikorodu the last day this guy played in Ikorodu town hall. It was getting into around 9 o'clock to 10 o'clock in the night. So these people brought him to Ikorodu, the general, this something like a drink. So I cannot be able to enter the town hall because I'm an Okada man. So I have to sell outside the burglary. So outside the burglary of the town hall. So what I just noticed there, immediately when this guy was playing, I didn't know him. So there is somebody beside me saying this guy is a star. Saying this guy is a star. Then I happened to his name, he said his name is MOHBAD. So according to how the guy is singing, he cannot be able to dance very well. He was trying to dance and hold his stomach. So when the guy just get down from the stage, so another musician, we call it Zlatan, abi something like that. So Zlatan. So this guy play very well. He hold a bottle water on his hand, and this bottle water was shared within the two of them. Zlatan cannot drink the bottle water that very day. He had to use the bottle water doing it like this to the people dancing. So immediately when Zlatan play finish, then he get down from the stage. So I still stand beside the gate. So there is something I just want doing that premises. So there is a soldier and a police there. They just MOHBAD sit down with Zlatan.
Ọtí ní Zlatan wá, ẹ ti gbọ́ wọn.
They sit together beside themselves.
Ẹ ta ló ń sọ̀rọ̀?
Èmi ní jàre, ẹ wò ó, ń fẹ́ lọ sùn, orí ń fọ́ mi, orí ń fọ́ mi gan-an ni, seriously, in fact, mi ò omi.
Justice ti tán. Justice ti tán.
I'm coming. Ọlọ́run, ẹ mọ kan ṣẹ́yìn sọ̀rọ̀ kan nǹkan tó wá sí mi lọ́kàn ṣe rí lórí ọ̀rọ̀ inquest yìí, kò ṣẹ̀yìn bàbá Fálànà. Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ kan ṣì wà lórí case bàbá Fálànà lórí VDM pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́. So plus títí Wùnmí yìí, nítorí pé tí ọba padà mú gbogbo àṣírí yìí bọ́ síta, ọmọ àṣìbáṣì bàbá Fálànà náà pé ó gba irọ́ sọ́wọ́. So gbogbo kinní wọn kọ̀ dàrú ni, pálapàla ni. Ah, ó dùn mí o. MOHBAD, má sùn o, ìyà yìí ti pọ̀ jù o.
Èèyàn kan fún Arífá ní information báyìí náà, kí ni wọ́n sọ lórí platform? Ẹ gbọ́ information tí èèyàn kan fún Arífá náà.
Kí ló ń sọ?
Ẹyà ẹ plan.
Ẹ gbọ́ information tí èèyàn kan fún Arífá lọ́wọ́ báyìí náà.
Kí ló ń sọ?
Àníyàn kan fún Arífá ní information lọ́wọ́, mo ní kẹ́ play Arífá.
Mo ń gbọ́ à, ẹ fi mí lẹ̀ jàre à, ẹ jọ̀ọ́ ẹ fi mí lẹ̀ à.
Wọ́n ti lé wa, àwọn sójà yẹn ti lé wa. Nígbà tí àwọn sójà yẹn lé wa yẹn ní gbogbo wa kúrò mẹ́. So bọ́lẹ̀ ti lé wa yẹn mílẹ̀ kúrò mẹ́.
Lẹ́yìn tí MOHBAD kọrin tán tó sọ̀kalẹ̀, ó tó bí ìṣẹ́jú mélòó kan tó lé gbogbo yín kúrò ńbẹ̀?
That was lẹ́yìn tó ń kọrin tán yẹn ní kejì ẹ̀ bọ́ bẹ̀. Nígbà tí yẹn kọrin tán, wọ́n wá jọ jókòó. After tí yẹn kọrin tán, wọ́n wá jọ jókòó ni wọ́n wá lé wa.
MOHBAD kọ́kọ́ kọrin tán. Ó tún wá dúró de Zlatan kóun náà kọrin tán, wọ́n tún wá jọ jókòó.
Ìkejì ẹ̀ náà Zlatan wọ́n jọ jókòó ẹ̀ jókòó.
Sẹ́yìn stage yẹn, wọ́n padà sí mọ́tò kan báyìí ni wọ́n lé wa.
Lẹ́yìn ìgbà yẹn lọ́n ṣẹ̀ṣẹ̀ wálé. Eléyìí tó túmọ̀ sí pé kì í ṣèmọ̀ràn ìṣẹ́jú 10, kì í ṣèmọ̀ràn 20 ìṣẹ́jú.
Bẹ́ẹ̀ni, that was, but then adájọ́ yẹn, they want to scatter everything so that people will not know where they are going. That's why they said until further notice. So ẹni tó pa igun
Ah.
omi yẹn, àwọn méjì ní bottle water yẹn wà lọ́wọ́ ẹ̀, you understand? But Mohbad ó mu tiẹ̀ because kó tó bọ́ sórí stage yẹn lòún ti mu mi. Sẹ́yìn kejì yẹn kò mú mi yẹn, ó kàn tó ẹni tó bá wà bẹ́ẹ̀ máa mọ̀ nǹkan tí mo sọ, ó kàn ń ṣe omi yẹn báyìí.
Kí Mohbad tó gun orí stage kọrin rárá, omi ti wà lọ́wọ́ ẹ̀, òun àti Zlatan, omi ẹyọ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni, Zlatan ẹ bottle water, ó mú ti tiẹ̀, fún àyẹ̀ ni ò mú tiẹ̀,
Ṣùgbọ́n Mohbad mu títí ẹ̀ tán. Ṣùgbọ́n nígbà tí Zlatan kọ́kọ́ wà ní ẹ̀yìn stage nígbà tí Mohbad ń kọrin lọ́wọ́, kò mú náà.
kò mú,
Nígbà tó tún Mohbad tún wá gun stage tó kọrin tán, Zlatan ò tún mú náà.
ó ti fi.
Ìgbà tí Zlatan náà wá fẹ́ gun stage tó fẹ́ kọrin, kò tún mu omi yẹn náà. At the end of the
Hello.
Bọ́dà Láti, ẹ má wà discouraged. Mi ì fẹ́ mú àwọn èèyàn tó wà lẹ́yìn Wùmí. Wùmí, wọ́n dẹ̀ ti sọ fún ẹ, ó máa padà lọ jẹ́ níbi tí Mohbad wà. Ó máa kú kúrò nílé ayé yìí ni. Kò bá take wa ní 10 years. Ẹ̀jẹ̀ máa ṣàn, ó máa bẹ́jẹ̀ lọ ni. Gbàgbé àwọn tó wà lẹ́yìn ẹ, èmi ni mò ń fọyà, mò ń fọwọ́ gbáyà, mò ń sọ fún ẹ ni. Gbàgbé gbogbo èyí tó ń dà wá ríboríbo yìí. Tó bá máa ṣẹlẹ̀, ẹ̀mí ẹ gbọ́dọ̀ lọ sí ni. Wọ́n dẹ̀ sì sọ fún ẹ máa ṣẹlẹ̀, ẹ̀mí ẹ máa bọ́, ẹ̀mí ẹ máa bọ́ lórí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni wọ́n sọ fún ẹ. Yọ̀mẹ́ ẹ Wùmí, ó máa padà sílẹ̀ ṣaṣọ ìbora lórí ọ̀rọ̀ Mohbad. Ó ò ní gbé ayé. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Máa yí wa bọ̀rọ̀bọ̀rọ̀ wọ àtàwọn cohort yẹ máa kó máa dì ẹ́ lẹ́yìn. Ìwọ ló máa forí fa gbẹ̀yìn. Bọ̀dá Láti, ẹ má wà discourage. Wọ́n fẹ́ discourage wa ni. Ṣùgbọ́n wọn ò tó bẹ́ẹ̀, ẹ gbàgbé. Ẹ gbàgbé. Wọ́n bá ìjọba tán, àwọn èèyàn ṣe padà sílẹ̀ náà. Ọlọ́bọ̀lẹ̀.
Onílé mute.
Wùmí, àwọn Yorùbá tó wà lẹ́yìn wọ́n máa ṣe ìjọba tán.
Onílé mute.
Lọ́kọ́ dẹ́kẹ̀ ní ilẹ̀. Mohbad ò ní gbà fún yín. Ẹ̀rọ spirit Mohbad. Ṣùgbọ́n síbẹ̀ náà kò gbà. Wùmí, ó máa padà fi ilẹ̀ ṣaṣọ àbọ̀rọ̀. Lọ́kọ́ community yìí sílẹ̀. Tíjọba ò bá fún wa ní justice, àwọn tó bá máa lọ, ẹbí Mohbad gan á bá lọ. Àgbàrá aṣọ, àgbàrá ẹ̀jẹ̀ aṣọ lọ kọ́ sílẹ̀. Wùmí ò ní ṣoríire. Enjoy it while it lasts o. Wọ́n dúró lẹ́yìn ẹ̀bọ̀dá láti sábà mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti pé àwọn èèyàn. Àwọn èèyàn wà lẹ́yìn Wùmí. Àwọn èèyàn wà lẹ́yìn Wùmí tó ń sọ fún pé kó fi ọkàn balẹ̀. Ṣùgbọ́n Wùmí, táyé bá ń jẹ́ létí yẹn ń jẹlẹ̀ tó dẹ̀ ń tẹ ilẹ̀. Ó máa lọ bá Mohbad tó ní bàbá yóò ní gbà. Bí yóò ní gbà, gbogbo àwọn máa lọ sí. Má ṣògùn náà o. Oògùn yẹn ṣe àwọn tó ṣògùn fún ẹ, Wùmí. Wọ́n ti sọ fún ẹ, wọ́n tó ṣe fún mi. Tàbí ẹ̀yin boys Ìkòròdú, kí lẹ̀ ṣe ń lo ìyá Túndé fún? Níbo ló mórí lé? Tẹ́ ẹ ti máa ṣe ìdájọ́ wá fún. Bọ́lá láti, àwọn èèyàn wà lẹ́yìn Wùmí o. Wùmí, àwọn èèyàn tó wà lẹ́yìn àwọn ló fún lágbára. Wùmí is nothing. Ṣùgbọ́n ṣe wá rí Mohbad. Wọn ò mọ̀ wípé ẹ̀jẹ̀ tó lé ní Mohbad. Wọ́n sún di 10 years. Bọ́lá láti, ẹ lọ kọ́lẹ̀, ọ̀rọ̀ Mohbad ò lè wọlé. Yorùbá alábòsí ni. Alábòsí ni Yorùbá.
Mr.
Bọ́lá láti,
Lati, mi ò lè hold it. I am going like mi ò tiẹ̀ lè hold ẹ̀ mọ́, máa bọ́lẹ̀, ẹ bá já mi bọ́lẹ̀. It is too much. It's not good at all. It is very very bad. It's a bad country. Kí ló dé àwọn ọ̀kà, àwọn ọ̀kà, àwọn àbáyéjẹ́, àwọn ọ̀kà, àwọn bad people?
Ẹgbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹgbàgbé bó ṣe ṣẹlẹ̀, ṣùgbọ́n Wùmí ò ní gbé ayé. Wọ́n ní o máa ṣe ìyá fún ìyá Eliam. Ìbá tó bá gbé ayé ló máa ṣe. Ẹ fà á títí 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 tí tí Tinubu bá kúrò ń bẹ̀, táwùsá bá bọ́ síbẹ̀, ọ̀rọ̀ Mohbad á rí ìyànjú. Tí ó bá dẹ̀ níyànjú tí àfi tó tí wọ́n kàn máa live ní, ó ní live before 10 years. Ẹ Wùmí Adébàgbà ò ní ráyè gbẹgbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ó máa kú ni. Bàbá láti, thank you.
Hello. Hello.
Hello?
Ẹ sọ̀rọ̀.
Hello? Oh, mi ì mọ̀ pẹ́ ti gbé. Ẹ jọ nítorí Ọlọ́run kan tí mo pè kọ́kọ́ mo ti ń pè látẹ̀kàn. Wọ́n kàn fẹ́ sọ pé bóyá ṣe ní contact Arifa kó kúrò níbẹ̀ yẹn. It's so obvious pé àwọn people yìí kì í ṣe àwàdà, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò kì í ṣe eré rárá. Then mo tí wọ́n fẹ́ sọ, ẹni tí Arifa interview, that man tó sọ pé òun wà ní ìgbà tí Mohbad lọ ṣeré yẹn. Ìgbà tí wọ́n ti rí pé ó fẹ́ máa sọ a lot of things, ó yẹ kó gbé máa yẹ kúrò off camera, kó lè gba details ẹ̀. Nǹkan tó yẹ kó ṣe nìyẹn.